Ọmọ rẹ̀ dá wa sáyé.
Àtàọgbọ́n ti dé, olú kẹtẹkẹtẹ yín dé.
Àdìsá.
Ọkọ̀ òtútù dé, ọkọ̀ túlù. Bí mo bá tọmọdé lẹ́nu, á kígbe omi.
Àdìsá kò yẹlé kò rẹ́.
Bí mo bá tàgbà lẹ́nu, yóò yọkun fò.
Ọ̀rọ̀ ó fò.
Ọbẹ̀ lọ́mú àgbẹ̀mí tí ọ̀já ta ẹ̀mí yẹpẹrẹ ní.
Tó rẹ̀ dáná rẹ̀ rẹ̀ dáná sunlé.
Àkànbí, ẹkú ọjọ́ 2, ẹkú ọjọ́ 3.
Tó lọ rẹ̀ dúró nílòrò.
Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Báyọ̀.
Ẹ̀fún kan kì í mọ́jọ́.
Kò yọ.
Èdè kan ò lè dí bàrà.
Sára.
Gbọ̀tún yọ gbòsì yọ gbàgede méjì yọ. Àkànbí, you are welcome to the program.
Òṣogbo òkèkàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Àtúwò ká níbi tí wọ́n gbé dáná.
Orí mo kí gbogbo àjọ Celestia àti gbogbo àjọ C&S pátá.
Ọ̀tẹ̀ ọmọ ọ̀sán méje ọ̀sán àkọ́kọ́.
Bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀.
Àjímọ́tò ọ̀fọ̀ nìkejì.
Wòlíì Orímọládé.
Ìwé.
Wòlíì Adéọlá Àsákì àtù ọ̀nà wà mímọ́ nígbòho.
Ọ̀tá fàgbà yìí. Àríwá.
Àti The Secret àti gbogbo ẹ̀yà C&S pátá.
Ó tó bàbá lójú ogun.
Orí ọ̀rọ̀ àpótí ẹ̀rí tóní kálukú láǹfààní tí wọ́n sọ̀rọ̀ wípé Aláàjì Oríyọmí Hamzat ṣe ó kù díẹ̀ káàtó.
Ìbò owó bàbá Dámilọ́lá.
Orí.
Bàbá Bísọ́lá o.
Bẹ́yàn bá kàdánwò.
Wà.
Bọ́ bá kàdánwò bíi tí àpótí ẹ̀rí àwọn alápótí dìdìrìn tí wọ́n bá àpótí ẹ̀rí gangan jẹ́, ọmọ wípé ó tó kí wọ́n ní kí wọ́n gbé àpótí wá pé kí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Àdìsá o. Ó lè kàn lọ́dún o.
Orí, there must be sanitation nínú gbogbo ẹni tí ó bá lápótí ẹ̀rí, kó má bàa bẹ̀yìn tẹ́ ẹ làpótí ẹ̀rí gidi jẹ́. Oníkálukú fẹ́ láǹfààní, ó fẹ́ make name. Ta la fún lápótí ẹ̀rí gan? Moses la fún láti fi láǹfààní wípé láyé ìgbà yìí àwọn onídán ló pọ̀ jù lágbàáyé láyé Fáráò. Ó wá rí àkókò yìí, idán ló pọ̀ jù. Tá a bá wá láǹfààní ká fún Moses ní ìtọ́ni tí ó fi ní bákọ̀ọ̀kù la fi fi áńgẹ́lì méjì rọ̀gbà yíká orí ẹ̀ wípé wọ́n dún gẹ́gẹ́ bí síbọ̀ pé ẹ ràgàbo àwọn ọmọ Ísírẹ́lì. Tàwa la fi rán àwọn wo ni wọ́n lò ó? Níbo ni àpótí ẹ̀rí wà? Àpótí ẹ̀rí ti vanish, wọn mọbi tó wà mọ́. Gbogbo àpótí ẹ̀rí tó wà lónìí, oníkálukú lòun ń gbà pé rẹ̀ ni. Oníkálukú láǹfààní láti build ẹ̀ ní òun làwọn eléyìnbó ń pè ní Ark of Covenant. Àwọn tí wọ́n gbé lẹ̀, wọ́n gbé lẹ̀ láti fi sọmọ aráyé lóore ni. Kìí ṣe gbogbo àwọn àpótí aláṣọ rẹ́ẹ̀dì, aláṣọ blue, aláṣọ dìdìrì tí wọ́n ń jó káàkiri. Orí ìjọ C&S ni wọ́n gbọ́dọ̀ ṣe sanitation. Tí wọ́n bá ṣe sanitation, èyí tó wọ́ọ̀sì gbélé yìí ó ṣẹlẹ̀. Àṣírí tí wọ́n fi pamọ́ lẹ́ẹ̀fìmọ̀ yìí pé gbogbo dìdìrì tí ń bá wọn jà sẹ́sìn kéwú wọnú ẹ̀sìn, nítorí tá kí ni wọ́n ń pè ní wàhálà, òun ni wọ́n láǹfààní ni wọ́n fi ṣe símbọ̀ láti mọ fi kọ̀ọ̀kan lẹ̀ níjọ́wọ́ àná. Ṣùgbọ́n ibi tá a ti lè ní bóyá Aláàjì Oríyọmí ó kù díẹ̀ káàtó ni wípé wọn bá ké sí àwọn àgbààgbà kérúbù, nítorí ohun tá a bá fi pamọ́ ní níyì láti jẹ́ pé ó yá ẹgbàṣọ lára rẹ̀, ṣé bó ṣe yẹ kápò tí ẹ̀ rírí nì, àbí kí wọ́n ké sáwọn àgbààjọ kan wípé ó rí nítorí wọ́n ní kọmití. Àmẹ́yìn ò kì í dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. The more you live, the more you learn. Ark of Covenant yìí, kò sẹ́ni tó mọ pàtó ibi tí èyí tá a fún Mósè wọlé sí.
Òun làwọn Júù ni wọ́n ṣe wò ó pé bóyá ara wall yìí ló wà ní wọ́n ṣe ń káwọ́ síbẹ̀ báyìí. Àwọn kan believe pé ó wà ní Kenya, àwọn kan believe pé ó wà ní Mali. Tá a pè ní Ark of Covenant, àṣírí kọ̀kọ̀ agbára Mósè ni. Ló fi dàbí pé aníwèé kan tí wọ́n pè ní Seven Book of Moses. Láyé ìgbà yẹn, àwọn onídán ló pọ̀jù láyé Fáráò. Tá a lè pè ní àwọn magicians. Àmọ́ a fún òun nítorí a rán Mósè sáwọn ìjọ ọmọ Ísírẹ́lì ni. Àwọn tá a wá rán sí, ohun tí wọ́n nílò lákòókò yìí, wọ́n nídìí nǹkan bíi magic láti fi jẹ́ o mọ̀ wípé nǹkan báyìí ìwọ náà mọ̀ pa rẹ̀. Tí ò bá sí magic ìjọ náà, ìjọ ọjọ́ wọn àná, there won't be anything Ark of Covenant. A gbé e fún Ark of Covenant. Àwọn tó ní lọ́dọ̀ wọn kì í ṣíjú wò ó. Ẹni tó bá wò ó, ojú ẹlòmíà máa fọ́ tàbí kójú yẹn kó ní lùkámà. Kò ṣe rí gbogbo àyín sí annex. There must be sanitation. Any idiot kan tó bá ti rí lẹ́rà sínú rà, omi tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹbẹ̀, òun náà di wòlíì nìyẹn. Tẹ́ ẹ bá wá bí wípé ta lolùṣọ́ rẹ̀, kò lẹ́nìkan tó supersede tó tọ́ lọ́nà wípé báyìí ni wọ́n ṣe ń ṣe, báyìí ni wọ́n ṣe ń tẹ̀. Ẹni non-entity náà, gbogbo ẹ̀yin bàbá yìí náà ni ó mọ̀ gbé síbẹ̀ nítorí you are all split. Bẹ́ẹ̀ bá ti fẹ́ àbùkù yìí, gbogbo nǹkan tí wọ́n pè ní C&S, tí wọ́n jẹ́ ìjọ alóore àti ìjọ ẹ̀mí, find lasting solution. If you don't find lasting solution, it will surely repeat itself. Ẹ má jẹ́ àtúnra wa, it will repeat itself. Nítorí ọmọ ti dàpọ̀ mérò, èrò ti dàpọ̀ mọ́mọ, ẹran ti wọnú ìsọ aláwo. Mélòó mélòó à ń rí wọn lórí TikTok, à ń rí wọn lórí social media. There are a lot of non-entity gullible who are illiterate of what they call Ark of Covenant. A lot of people have a bit of knowledge in them and a little bit of experience, and they feel upon themselves. Ṣùgbọ́n ohun tó ń kó bá wa ni wípé we are into religious slavery in Africa. We believe in this, we believe in that. Lódiwọ̀n ìgbà tá a bá ti rí nínú ẹsẹ̀ Bíbélì, gbogbo ẹni idiot kan tó bá ti wọ aṣọ funfun, tó ṣe bìkan, tó da yẹ̀pẹ̀ funfun síbẹ̀, iyẹ̀pẹ̀ tí òkun tàbí yẹ̀pẹ̀ funfun, ó ti di ilẹ̀ mímọ́. Ilẹ̀ mímọ́ wo? Ṣé irú ilẹ̀ mímọ́ yẹn ni Mósè ti lọ gbà kan tó gbà tólúwa ti yọjú sí? Ta ló bá yà á sí mímọ́? Àìmọye orí àkìtàn ni wọ́n ti sọ nílẹ̀ mímọ́. Gbogbo bí tá a pè lórí àpáta ni wọ́n ti sọ nílẹ̀ mímọ́. Gbogbo bí tí wọ́n ti bọ èṣù lánàá ni wọ́n ti sọ nílẹ̀ mímọ́. Gbogbo bí tá a lè pè ní gbogbo orí àpáta ni wọ́n ti sọ di tẹ́ wípé ilẹ̀ mímọ́ lélẹ̀. Ta ló yà sí mímọ́? Ẹni idiot tó bá ti rí lẹ́rà lórí òkè, ó ti di ilẹ̀ mímọ́ nìyẹn. Àgbàlá ìdáǹdè, àgbàlá ìtura, kinní kan kinní kan, gbógun mi. Is that way it is done? Àwọn tí wọ́n lọ kérúbù gidi, wọ́n mọ̀ ó ní bí wọ́n ṣe ń ṣe ètò ẹ̀bì àdúrà. I greet my lovely brother Dúdú Gbòho. Àwọn eléyìí lọ kérúbù.
We see how they do. À ń lọ àjọ̀dún, à ń rí bí wọ́n ṣe ń ṣe. Ṣe rí gbogbo àwọn wèrè ẹlẹ́rìí dídìrìn, àwọn kan tí wọ́n sanitize, tí wọ́n láǹfààní kí wọ́n gba bí àwọn tí wọ́n tọ́ wọn sọ́nà bí wọ́n ṣe ń ṣe Ark of Covenant àbí bí wọ́n ṣe ń ṣe ìjọ C&S, wọ́n mọ̀ kó ẹrẹ̀ bá jọ C&S. There must be proper sanitation. Without that sanitation, ẹ lọ kọ́lẹ̀, ọjọ́ kan ó wà táwọn èèyàn wọnú church tí wọ́n lọ na wòlíì o. Gbogbo àwọn dìdìrín yẹn, there must be regulatory. Come to us, sanitize all those who doesn't represent you well. How many Ark of Covenant do we have? How many? Láyé ìgbà kan, a ní Ark of Covenant tá a mọ̀ sí àpótí ẹ̀rí, a ní lórí òkè Agelu tí gbogbo ayé ń jẹ́rìí sí wípé agbára Ọlọ́run wà ń bẹ̀. A ní Ark of Covenant lórí òkè ọ̀nà wà mímọ́ tí gbogbo ayé mọ̀ yìí pé agbára Ọlọ́run wà ń bẹ̀. Ta ló ṣẹ́ igi? Ta ló ṣẹ́ gbogbo pákó 2 by 2, àwọn igi sọmídọ́lọ́rọ̀ tí gbogbo àwọn dìdìrì yẹn fi ń ṣe Ark of Covenant ní ìsìn? Gbogbo ẹni tíṣẹ́ bá dàrú mọ́ lọ́wọ́, gbogbo wọn náà ni wọ́n lọ kan pákó, wọ́n wá wá àwọn ológogoro kan, wọ́n mọ̀ fì báyìí, wọ́n láwọn ṣe Ark of Covenant. Ta ló fún lọ́wọ́? Bàbá wo bàbá wọn tó kù lábẹ́ Mósè tàbí tó kù lábẹ́ ọ̀nà wà mímọ́ tàbí tó kù lọ́dà secret, ṣé àwọn yẹn náà ló ya pákó fún gbogbo wọn tẹ́lẹ̀? Ark of Covenant tá a ní òótọ́ ní ìsìn nílùú kan, Ark of Covenant tá a níbẹ̀ lé 50. Tá a bá dẹ́kọ̀ọ́, àpótí ẹ̀rí tó wà ń bẹ̀ á lé 1 million. Bá a bá dé Ìbàdàn, àpótí ẹ̀rí tó wà ń bẹ̀ tí gbogbo wọn láwọn lápótí ẹ̀rí, ìyẹn náà ká sí 1 million. Tá a bá dọ̀ṣun, àpótí ẹ̀rí náà lubẹ̀ pa. Bá a bá dé Ogun State, tá a dé Ogun State, Abẹ́òkúta, àpótí ẹ̀rí lubẹ̀ pa. Ṣé Ọlọ́run náà ló wá ń fún gbogbo yín ní ìmísí ark yẹn? Nítorí gbogbo ibi tó yẹ káwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Iṣu ẹni ló mú ní tọwọ́ bepo. Bẹ́ẹ̀ bá láǹfààní kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe láǹfààní fi ṣíbí àbí fọ́ọ̀kì múṣu yín, yóò tọwọ́ yín bọ epo nígbà àgbà, yóò tọwọ́ yín bepo nígbà àgbà. Nítorí à ń sọ, mo ráwọn wòlíì kan, ẹ kàn jáyè, ẹ̀yin iṣẹ́ ti sanitize ilé yín náà. Have you sanitize it? Wòlíì tí wọ́n gbé wá yìí, kí ló dé tí wọ́n múyàn wá tọ́jú lábẹ́ yín tẹ́ kó bá sùn fún? Gbogbo ibi tó bá wá lè di oúnjẹ nínú Bíbélì la máa ń lo ẹsẹ̀ rẹ̀. Gbogbo ibi tó bá ti lè di oúnjẹ nínú Quran la máa ń lo ẹsẹ̀. Gbogbo ibi nǹkan aláta la máa ń lo ẹsẹ̀ bẹ̀ láti fi jẹun. Ṣebí Jésù òun ló wá parí gbogbo iṣẹ́? Ṣé Jésù ló Ark of Covenant? Àwọn àwọn omi tó súùtù wa, ibẹ̀ láwà dúró sí. Prophet Muhammad òun náà dẹran jẹ. Gbogbo àwọn àfáà lónìí tí wọ́n bá ti jáde tàòjí báyìí, oníkálukú ti ṣé wùnú, wọ́n mọ̀ rágbádá. If there is no sanitation in the religious system, àátúrí yìí tí ó worst ju eléyìí lọ. Ààrẹ yìí tí ó worst ju eléyìí lọ. I don't come on here always, but mo kàn wò yí pé sanitation la need ní religious system. Tẹ́ ẹ bá wọ àwọn countries, wọ́n sanitize gbogbo àwọn religious churches and mosques yẹn, wọ́n scrape wọn off. I think it's Kenya, wọ́n láǹfààní láti close àwọn churches àti mosque kan. If that doesn't come in place, Any idiot tó bá jáde school tí ò ríṣẹ́, chọ́ọ̀chì Olúwa ó pé o. Any non-entity tó bá jáde lé kéwú, òun náà di ṣéwú o. Orí ìṣòro orílẹ̀-èdè yìí jẹ́ kó ní kálukú ó máa wá gbàlà òjijì. If you don't find science lasting solution to all this àpótí ẹ̀rí, ẹ lọ kọ́lẹ̀. Níjọ́ tí alápótí ẹ̀rí kan bá fall victim sọ́wọ́ tèmi, á ṣe jù bẹ́ẹ̀ lọ o. The best part, àwọn CNS, àwọn tó jẹ́ olórí olórí, ẹ gba list ibi tá a ti lè rí Ark of Covenant ní state kọ̀ọ̀kan. State tó bá ti ní kọjá Ark of Covenant márùn-ún, ẹ mọ̀ wípé àwọn olórí wọn tó bá yẹ kó ní Ark of Covenant yìí ní kẹ́ ẹ gbélé lọ́wọ́, tí wọ́n mọ rírì rẹ̀, tí wọ́n mọ̀ ọ́n lò, tí ẹ ṣe pé ẹ ọ̀rẹ́ tí o mọ bó ṣe bá mi kọ kéwú yẹn, tí ó ṣe bá mi pákéjì káwa náà ní àpótí ẹ̀rí. Ẹ̀rí ọ̀hún dà? Who ordain you? Is that how spirit works? Tá a bá rí tẹ́gbọ̀n bá ń ṣe chọ́ọ̀chì, tó bá ṣàìsí, àwọn àbúrò rẹ̀ náà gbà á. Bọ́kọ bá ń ṣe chọ́ọ̀chì tó lúwa pé, tọkọ bá ṣàìsí, ìyàwó náà di olùṣọ́. Àwa sọ kínní yẹn di oúnjẹ asọ́ di wípé èmi ló kàn. Bá a bá rí dádì, mọ́mì náà dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Ṣé mọ́mì náà Olúwa pè papọ̀? Mo béèrè èèyàn kan lọ́wọ́ àbúrò mi ní last 2 weeks. Mo ní lágbájá ńkọ́? Ah, ó nígbà tí dádì wọn ti kú, ó lóun náà ti di pásítọ̀. Mo ní ta ni? Mo lẹ́ni tí mo mọ̀ pé ó lè fa igbó ọ̀lálẹ̀. Ó ní à, ó ti di wòlíì o. Mo ní ó di wòlíì. Ó ní à, ẹ̀gbọ́n mọ̀ ti di wòlíì. Mo láwọn èèyàn sì ń kúnlẹ̀. Ó ní wọ́n ń kúnlẹ̀. Wàláì, chọ́ọ̀chì àwọn aláṣọ ẹ̀mí yẹn ni mi ò ní dárúkọ, àwọn oníṣùtánà yẹn. Mo ní àwọn èèyàn dẹ̀ gbó. Ó ní òun náà ti ń jẹun, ó ti ń lo mọ́tò. Mo ní èèyàn. So bàbá ẹ̀ ti kú yẹn, Ọlọ́run ti pè é nìyẹn. Let's come to be realistic. If you are not realistic, if you are sentimental about these things, ọ̀pọ̀lọpọ̀ sì máa ṣáko lọ. Bí a ṣe ń láǹfààní tí economy wa ń deteriorate, táwọn èèyàn òríṣẹ́ tí wọ́n ń jáde léèwé, lọ́pọ̀lọpọ̀ churches àti mosque ń pọ̀ sí. Anybody lákàndìde alólùwà sọ wípé àwọn wo ni wọ́n sanitize ẹ̀? Àìmọye chọ́ọ̀chì gbogbo tí ó bá jẹ́ orí àpáta, ẹ lọ wò ó káàkiri, chọ́ọ̀chì lẹ́ẹ̀bà mẹ́. And in most cases, àwọn aláṣọ ẹ̀mí ni, tàbí gbà míì ẹ máa rí CAC kọ̀ọ̀kan, orí òkè ti pọ̀ jù. Ẹ lọ ní brokio, go and have brokio, ìlànà ìsìn CAC ní ló fi jẹ́ pé ẹ lè sábà rí wòlíì CAC kó ṣẹ̀ṣẹ̀ gbé, nítorí ó ní tọ̀sẹ̀. Gbogbo àwọn mo di wòlíì, mo lọ mú ilé sétí odò, mo ralẹ̀ sétí odò, mo ń ṣèwé odò, mo ń lápótí ẹ̀rí, mo ní kinní kan yẹn, wọ́n mọ dójú ti sí àná ẹ̀sọ́.
Gbogbo ohun tá a wá pamọ́ yìí, òun lára ẹ̀ tó ti ń bọ́ta yóò bọ́ta jù bẹ́ẹ̀ lọ tó bá yá. Bẹ́ẹ̀ bá dórí TikTok, ẹ̀ẹ́rẹ́ ni tí ó sùn sórí bẹ́ẹ̀dì báyìí. Ọmọ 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 ẹ̀mí ẹ mọ̀ wò pé, what kind of nonsense is this? Ìwọ tó ò tí ì ríran sí ayé ara ẹ, káyé rẹ gbéra, òun ríran sáwọn èèyàn. Let's see all your family, they become one of the billionaires. Kan ní gbogbo family wọn o, lágbájá ló ń ríran sí wọn tí wọ́n fi ń di billionaires. Ṣe òṣì lẹ́fẹ̀ẹ́ takú lù yín ni? Tẹ́ ẹ bá dórí TikTok yẹn, TikTok yẹn ó mú abẹ ní oríṣiríṣi wá. Orí TikTok lẹ́ẹ̀ ti rí babaláwo jù, orí TikTok lẹ́ẹ̀ ti rí wòlíì jù, orí TikTok lẹ́ẹ̀ ti rí àfáà jù. Lẹ́ẹ̀mọ̀ wò wípé are we in the end time? Sister mi Olúwakẹ́mi ìfẹ́ Olúwa, you are welcome. Ó ṣàpótí ẹ̀rí, ó ṣàpótí ẹ̀rí. A lot of people have bastardized what we call àpótí ẹ̀rí. Heavy idiot kápẹ́ntà ló bá wọn kan kínní yẹn o. Àkọ́kọ́, níjọ́ tá a fẹ́ mú Ark of Covenant wá, ajúwe bí wọ́n ṣe kàn án, bí ó ṣe níga. Àwa fi áńgẹ́lì méjì sí ní iwájú láti dáàbò bo gbogbo ohun tí ń jọmọ Israeli is a symbol. Ibi tí Ark of Covenant tá a fún Mósè wà, kò sẹ́ni tó mọ ibi tó wà. Àwọn òyìnbó wá títí dọ̀la, wọn mọ ibi tó wà. Òun làwọn Jews làwọn fi wọ́n lọ́ da wọ́n bò bí ògiri pé àbí bíbá yìí ló wà. Nobody knew. Make your research and make your findings. Gbogbo àwọn àpótí wèrè yẹn, àwọn àpótí dídìrín, ẹ̀yin sí anes, ẹ lọ scrape ẹ̀ off. Ẹ̀yin àwọn committee. Ẹ̀yin àwọn committee. Ilẹ̀ Yorùbá ní kíní yẹn ti gba mẹ́ta ₦1. Ẹni idiot kan tó gbaṣẹ́ ìránṣẹ́ tí ò tí tó 5 years, òun náà láwọn ní àpótí ẹ̀rí. Kí ló mọ̀ tí wọ́n kó síbẹ̀? Láyé ìgbà táwọn kékeré, tá a bá láwọn sí annex, ọmọ ń lo irin kan báyìí. Àwọn ọwọ́ àwọn arúgbó wọn la ti máa ń rí àwọn tó bá ti dàgbà tó máa bá yín fi sínú omi báyìí, tó máa fi ṣàdúrà. Ní ìsìn àti rin lọ́dọ̀ àwọn tí ò tó èjì wa tí wọ́n ti ń lo àwọn kíní irin yẹn, tẹ́lẹ̀ òkè kí ló ṣe léyìí, ságbẹ̀dẹ ló bẹ ẹ̀rọ ni. Mi ò mórúkọ ẹ̀ ní o, sọ́rí òkè pé mo fi tàbùkù kíní irin yẹn. Ọwọ́ ẹni tá a bá ti rí gbà yẹn gbà táwọn kéékèèké, àwa ti believe pé yes, sí annex ńlá lélẹ́yìí. Irin yẹn máa ń kóríṣiríṣi báyìí, white báyìí, bí silver colour, wọ́n máa mú dání báyìí. Ọwọ́ wòlíì tẹ́ bá ti rírìn yẹn, ó máa ń wà níwájú pẹpẹ báyìí. Tí wọ́n bá fẹ́ ya omi sí mímọ́ nínú bó white báyìí, irin yẹn ló máa fi síbẹ̀. Ìyá mi Yorùbá wo, you are welcome. So what are we saying about Ark of Covenant? Because most people know we are into religious slavery. Gbogbo olórí burúkú tí ò níṣẹ́ mọ́, gbogbo wọn náà wà lọ ra etí odò àbí kí wọ́n lọ ra orí àpáta. Tó bá ti wá ra orí àpáta, ìgbà tí wọ́n bá fi lo ọdún 2 ńbẹ̀, òun náà lòun ṣàpótí ẹ̀rí. Ẹ̀rí wo? Ẹ̀rí wo? Ẹ kàn bú Oríyọmí ni. Ẹ̀rí wo? Oríyọmí has seen a lot on TikTok, see a lot on social media concerning all this yẹ̀yẹ́ àpótí. Àfi tí CNS tẹ́ ẹ bá ṣe sanitation, tẹ́ ẹ bá ṣe sanitation, gbogbo àwọn alápótí wèrè yẹn, tó bá yá, tálápótí kan bá yẹ dìde, wọ́n á gba etí ẹ̀ pẹ̀lú àpótí dìdìrín yẹn. Wọ́n á gba etí ẹ̀. Ìyá mi, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Ifá tẹjúmọ́ mi, owó mi rè èjì kókó ń wòrì.
Ẹni ajá bá wá dé la ajá ń bá rẹ̀ lé. Ifá tẹjúmọ́ mi owó mi rè jì kókó ń wòrì. Mi bá bá tẹjúmọ́ ní la máa ń lówó. Èjì kókó ń wòrì. Ifá tẹjúmọ́ mi owó mi rè jì kókó ń wòrì. Ẹsẹ̀ Ifá tí mo lè fi kí yín nìyẹn. So what are we saying? Àfi kí ìjọ C&S kìí ṣe yìí tẹ́ dìde sí tẹ́níkàlù tó ṣe alájẹrí ọmọ ẹ ti kọjá àyè yìí. Àwọn ọmọ yìí tí wọ́n ń gbé páálí, tí wọ́n ń gbé ẹ, tí wọ́n kàn lọ pe fọ́níṣọ̀ bá mi kàn án, bá mi kàn án. Àwọn ni kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ bá sòdí tí ń jòdòdó ọ̀rọ̀. Bí ṣòro bá mẹ́ta kákáká láyé ìgbà kan, wọ́n ní ẹ láǹfààní ẹ wọnú ibi tí wọ́n ń pè ní jolú mímọ́ lọ. Ọ̀dọ̀ wọn la ti máa ń rí ẹ̀bẹ̀ àdúrà. Kò sí gbogbo àwọn bàbá wa ní early 20s, 20 years back, ṣàṣà lèyí tí ò wọ ọ̀dọ̀ sí àná ẹ̀sìn lọ. Ìyá mi sọ fún mi wípé gbà táwọn wà kéékèèké, gbogbo orí òkè ọ̀nà wà mímọ́ nígbòho làwọn máa ń sá lọ nítorí àjẹpọ̀ ńgbà náà. Lọ́dọ̀ wòlíì Adéọlá Àsákìátù, tí gbogbo àwọn èèyàn mọ̀ wípé agbára ń bẹ nínú C&S. Gbogbo àwọn olórí burúkú ọmọ tí ò níṣẹ́ mọ́ yìí àtàgbàlagbà oníkálukú ó wà lọ́rùn láti ibi deadlock yóò di dàda òjijì. Ẹ wá lọ wọ àwọn dàda tó ń sọ̀rọ̀ tí ó káwọ́ sókè. Àwọn akọ gbogbo olórí burúkú àti wèrè, gbogbo wọn wá lọ sí Ark of Covenant. You talk to them, you sanitize them. Ní Ọ̀ṣun State nìkan, Makavin, àwọn tí wọ́n lọ sí ànẹ́sì rèé. À ń lọ jà àjọ̀dún lọ́dọ̀ wọn, àjọ̀dún ìkórè. Tá a bá wọnú sí ànẹ́sì, irin kan máa ń wà, àwọn ọ̀dọ́ àwọn àgbàlagbà sí ànẹ́sì láti máa ń rí. Gbogbo àwọn ọmọ 24, 21 yẹn nísìnyí, gbogbo ọ̀nà tí ní kíní irin yẹn ní òun orúkọ tí wọ́n ń pè é. Irin yẹn tí wọ́n ní bá tọ́ bá bẹ ṣàdúrà sómi tán, irin yẹn ni wọ́n fi sí báyìí. Inú yóò mọ̀ dùn pé tí wọ́n tí dáàbì lọ fi mú irin tí wọ́n fi bẹ́ẹ̀ fi sómi, inú yóò dẹ̀ máa dùn. Irin yẹn ò ń ju báyìí lọ, ó pọ̀ oríṣiríṣi wáyé tí wọ́n máa ṣe bí díẹ̀ kọ́fù báyìí. Tí wọ́n bá fi bẹ́ẹ̀ fi irin yẹn sí omi báyìí, láì tí ì fomi yẹn wẹ̀ àbí láì tí ì lò ó, inú ẹ̀ àti máa dùn wípé yes, nítorí ó lójú ibi tó ti lè rírin yẹn. Ó ní àwọn tí wọ́n máa ń fún nígbà tí ìjọ mímọ́ ò tí, tí gbogbo nǹkan ò tí ì fọ́pọ̀. Gbogbo ọdún arúgbó la ti máa ń rí gbà yẹn. Tá a bá ti rí àti wọ́n pé ah, wòlíì yìí, ah, ah, tẹ́ mọ̀ pé yes. Ṣe rí àpótí ẹ̀rí yẹn? Ah, ṣe má parọ́ fún yín pé mo rí àpótí ẹ̀rí dáadáa, bóyá bí last 3 years ni mo rí pé àṣekínní tiẹ̀ pọ̀ báyìí. Tẹ́lẹ̀ a kì í rí, àìrí. Nísìn gbogbo àwọn ilé accusation lẹ́gbẹ̀ẹ́ ojú irin, tẹ́ ẹ bá lọ ojú irin, gbogbo òlu ni tẹ́ ẹ bá lọ ojú irin, ibẹ̀ làwọn wèrè yóò kọ́kọ́ lọ wá wálẹ̀ sí tí wọ́n máa san 30,000 àbí 40,000 lọ́dún. Ẹ̀gbẹ́ kan náà ni ó lóun ṣe ilé àpótí ẹ̀rí sí lójú irin tí wọ́n ń yàgbẹ́ sí tẹ́lẹ̀, tàbí orí àtàn inú rà wọ́n ti ẹ̀pọ̀ lẹ́kọ̀ọ́, inú rà lọ́mọ sábà wà. Ishi State ní ìsìn, tá a bá dé Lagos State, Ark of Covenant tá a bá ń bẹ̀ yóò tó 1 million ní àpótí ẹ̀rí. Bá a dé Ìbàdàn, bá a dọ́yọ̀ State, àpótí ẹ̀rí tá a bá ń bẹ̀ yóò lé 1 million. Bá a dógùn State, àpótí ẹ̀rí tá a bá ń bẹ̀ yóò lé 1 million. Ṣé gbà tí Mósè wà láyé, ṣé àpótí ẹ̀rí yẹn bó ṣe di tọ́rọ́ fọ́kálé náà nìyẹn? Mo fà àkókò yìí pé gbogbo àwọn àǹsì ìjọ C&S, ìjọ mímọ́ àtàwọn àjọ ẹ̀rí, Ẹni brókìò, ẹni star, ẹni list ibi tí àpótí ẹ̀rí wà. Ẹ lọ ní list ibi tí àpótí ẹ̀rí wà. Bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ léyìí tó ń jẹ́ lọ́wọ́, wọ́n bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ṣé mọ̀ pé mi ò mọ ìlú tí wọ́n ti ń gbé àpótí ẹ̀rí kan tó láǹfààní tí wọ́n ṣubú, tí àpótí ẹ̀rí tí wọ́n rí olúgbòhùn tó ń jábọ́ mẹ́? Àfi kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ lọ sanitize gbogbo àwọn alápòtí gàràjé yẹn. Ẹlòmíì mọ̀ tẹ̀bí olóhùn kúrò báyìí tán bá gbé náà yẹ tẹ́mọ̀ pé kí ló mú ẹ tó ti mú Don Simon ni ó mu irú ọtí wo ló mu? Ẹ kàn rí gbogbo ẹ, inú dẹ̀ máa bí yín. Ibi tí Ark of Covenant wà, ẹlẹ́mìí sọ kò sẹ́dà tó mọ ibi tó wà. Wọ́n para wọn lórí ẹ̀. Pẹ́ẹ́dà kan mọ ibi tí Ark of Covenant wà. Àwọn èyìnbó ṣe research lé lórí, wọn à lè sọ ibi tó wà gangan. My Kevin, ẹ ó tọ́ ni now. Mr. Tobi Marcus, you are welcome. Ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ. Gbogbo ayé nìsín, àwa mọ who is who. Tá a bá fẹ́ bú Àlájì Oríyọmí, iṣu ẹni ló mú ní ṣe kíni ló mú ní tọwọ́ bepo. Bí wàhálà wípé a bá obìnrin olóbìnrin sùn di ọmọ wọn ní rí wòlíì fín. Ṣàṣàlẹ́ni tó jẹ́ èèyàn nínú ayé nílẹ̀ Yorùbá tí ò fara pẹ́ ọ̀dọ̀ sí annex. Ìta gbangba mo ti ń sọ yìí lọ́nà kan àbí méjì. Láyé ìgbà tí ẹ̀mí ń sọ̀rọ̀, ẹ̀mí máa ń sọ̀rọ̀ débi wípé ẹlòmíì wọn kò lọ ṣọ́ọ̀ṣì wọn rárá o, bóyá ara inú ilé yìí kan ló lọ ṣọ́ọ̀ṣì, wọn á dárúkọ ẹ̀, wọn á sọ tí wọn náà mọ̀ pé yes, ẹ̀mí gangan lélẹ́yìí. Kò dàbí àwọn ẹ̀mí kúrẹ́kùrẹ́ orí TikTok tá à ń rí nìsín yẹn. Ẹ kàn ní ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi kún fún ẹbí àdúrà gidigidi ọmọ tí wọn tó kàn mọ́ rẹ́rìn. Ọmọ Ọlọ́run, ìwọ má padà tàyẹ, ìwọ kò fún mi ní gift, ìwọ kò fún mi ní gift. Ẹ wọ̀ pé à so ẹ̀mí náà mọ̀ kan fún yàn gift lórí TikTok. Yes, it is only old wòlíì can have it, not those all new come new new. Ẹ ṣe àní ọdún àwọn arúgbó yẹn, ẹ kàn rẹ lòmíì, ó bẹ̀rẹ̀ kínní kérúbù yẹn kò ju bí 3-4 years lọ. Á lóun fẹ́ ṣe ọdún àpótí ẹ̀rí, ọdún ẹ̀rí. Ẹ àwọn òpè ẹ̀rí báwo? Mo ní júnior àbúrò kan ládùúgbò, mo wá béèrè ẹ̀ lọ́wọ́ àbúrò mi pé à lágbájá ńkọ́? Ó wá sọ fún mi pé à ìgbà tí ṣe gbọ́ pé daddy wọn ti kú. Mo ní daddy wọn tó ní ṣọ́ọ̀ṣì báyìí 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 báyìí. Wọ́n á ní à òun náà ó mọ̀ ti di wòlíì. Mo ló di wòlíì báwo? Mo lẹ́ni tó lè fa igbó ọ̀lálẹ̀. Àwọn nígbà tí daddy wọn ti kú, òun ló mójútó jọ. Mo ní à mo ní sọ́lúwa ti pè náà nìyẹn. Gbogbo àwọn kíní yẹn ni kẹ láyé ìgbà kan tí wòlíì ìjọ kan bá kú, wọ́n á ṣẹ̀ṣẹ̀ rẹ́ lòmíì wá láti ẹ̀kọ́ ọ̀tà títí tí wọ́n fi rẹni tí wọ́n fi síbẹ̀ ni. Ní ìsìn tẹ́gbọ̀n bá ti kú, àbúrò ti gbà, òun náà bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran nìyẹn. Báwo la ṣe ní ní problem? Ẹni tí ò mọ bí wọ́n ṣe ń tọ̀, bí wọ́n ṣe ń rìn. Mo ní àwọn ọ̀rẹ́ tí wọ́n lọ kérúbù dáadáa. Ọ̀rẹ́ mi kan wà níbà yìí nìsín, a máa jẹ́rìí mi. Níjọ́ kan ó ní à òun tiẹ̀ fẹ́ rọ̀gẹ̀dẹ̀, òun fẹ́ ra èso, inú àpò ló rà á sí tó ya fídíò fún mi. Mo ní à Ìwà àtètò yìí olóhùn ò lè fi ṣeré o. Ó rà á nígbà tó dé church kan tí wọ́n tún wọlé àdúrà fún mu tún fi ṣe yẹ̀yẹ́. Ó wà níbà yìí nísìn. Kérúbù ló lọ. We see them. Without the sanitation, we will always have that kind of problem amongst our necks. Láyé Moses, àpótí ẹ̀rí mélòó ló wà? Láyé Moses Orímọládé, àpótí ẹ̀rí mélòó ló wà? Láyé gbogbo àwọn wòlíì tó tẹ̀lé wọn, àpótí ẹ̀rí mélòó ló wà? Any idiot, any non-entity, any mediocre, any selfless person tí ò níṣẹ́, àní wọ́n ti ẹ̀rín wòlíì, wọ́n ti ẹ̀rín aláṣọ ẹ̀mí, wọ́n rí wọn fi, especially Kérúbù àti Celestial, wọ́n rí wọn fi débi pé any idiot báyìí akọ̀lọ́ra sùtánà ni. Ó bẹ̀rẹ̀ náà nìyẹn, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Tọ́lọ́ bá tún wá ṣàánú ẹ̀ tó lè pe gospel artist bíi méjì bíi mẹ́ta wá chọ́ọ̀chì, chọ́ọ̀chì bẹ̀rẹ̀ sí kún nìyẹn. And it's not done that way. Ta ló olùtọ̀nà ẹ̀? Ta ló ordain ẹ̀? Even Jesus, John the Baptist ló baptize Jésù. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n padà ya kìnìún Ọlọ́run bíi Mósè Orímọládé, bíi ọ̀nà wà mímọ́, ajẹwọ́n pàṣẹ ni wọ́n fẹ́ ya wèrè ni wọ́n fi di dàda. Gbogbo wa àwa mú àmọ̀ tarún kókó báyìí, àmọ̀ ní kíyàwó àmọ̀ bá wa ta kókó, àwa ta kókó, gbogbo wa wá di adi dàda. Dàda yẹn kò wá nítumọ̀, kò yàtọ̀ sí deadlock. Is that how Mose Orimolade put it online? Is that how the secret started it? Is that how Ọ̀nà Mímọ́ started it? Wọ́n ti bastardize ẹ̀. Ṣé ti rí? My mother is an old wòlíì in Kerubu 60 years ago. She does not have this 419 àpótí ẹ̀rí. Àní pé mò ń rí àpótí ẹ̀rí yẹn tó constant báyìí kò ju bí 3 years sísìn lọ. Ó ti wá pọ̀ débi. Mo ní wúmà kan, ìyá yìí ti ṣàìsí nìsín, kérúbù ni wọ́n. Wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́, ọkọ wọn ò tó kó gorí ọ̀tà. Nígbà tí wúmà yẹn kú, wọ́n lọ gbé wòlíì mi wá láti wá mọ control wọn. Kérúbù dẹ̀ ni wọ́n. Tẹ́ ẹ bá fún ìyá yìí lówó, tipá ní òfin gbowó lọ́wọ́ yín. Nígbà yẹn, ìyá yẹn ó kọ́ mi ní kinní kan, ṣúgà òǹkóró, ó aṣọ yẹn fúnra mi á ní ràṣínà. Tẹ́ bá ti ra ṣúgà yẹn, aṣọ yẹn sáàmù tí wàá kà sí, aṣọ bí wàá ṣe ṣe kò dàbí àwọn eléyìí onítùràrí oríṣiríṣi kẹ́míkà tí wọ́n pò pọ̀ tí wọ́n kàn ṣáà fi ṣe lọ́fíńdà yẹn. Wòlíì kérúbù tí ń bọ́ṣẹ dúdú. Ayé ìgbà tá à ń sọ yìí, wọ́n pe ọṣẹ kan ní Joy Lux lẹ́nu á ní kẹ́ra wá, wọ́n á mú tó bá ti ṣe tán, ìgbà míì wọ́n á ní kẹ́ra gbọ́n wá, wọ́n á fàgbọ́n sínú ẹ̀, wọ́n ní bọ́n ṣe máa ṣe. Gbogbo àwọn wèrè yìí wọ́n á bà yín lójú jẹ́ o. Ẹ kàn ń borí ọmí ni o. Ẹ̀yin ni kẹ́ ẹ sanitize ìjọ yín. Tẹ́ ẹ bá sanitize ẹ̀, kérúbù is kérúbù. Casmo Media, you are welcome. Ọmọ Ìsẹ́yìn oru, ọmọ ẹbẹ dímọ́kọ́, ogun jàjàjà kó Kwara sẹ́yìn rí. Ẹ mọ̀jà bá àwọn eléyìí jà, ẹjẹ́ àgbà wọn tì ná. Ọmọ Ewọlá ló bá wọn lálejò lọ́jọ́ ọjọ́ sí. Ẹni tí bàbá yìí sì lọ bá, ó lọ ṣètò àti fọpo ni.
Ẹ̀yìn ni wọ́n bá wọn tí wọ́n ń ṣí lẹ́yìn òdi. Ibi tí bàbá yín ti bá wọn tí wọ́n gbé ń sí ẹ̀yìn ni wọ́n fi ń pè ní Ìsẹ́yìn. Orí yóò dájú báyìí lọ. Forward ever, backward never. You have to sanitize everything. If you don't sanitize it, there will be problem. Bẹ́ẹ̀ bá dé gbogbo etí òkun, ẹ bá wọn bẹ̀ ní àwọn onísùtánà yìí náà. Tẹ́ ẹ bá dé gbogbo ibi tó lò gbà kọjá, ẹ bá wọn bẹ̀ ní. Fẹ́mi Williams, you are welcome, sir. Ẹ bá wọn bẹ̀ ní. Àwọn ibi tí wọ́n máa ń fẹ́ wá ilẹ̀ sí, etí omi, orí àpáta. Gbogbo tẹ bá gbogbo òlu tẹ bá dé, tẹ bá wálé orí àpáta, kò sí bẹ́ẹ̀ ṣe débẹ̀, ẹ bá chọ́ọ̀chì ń bẹ̀. I'm sorry to say, àwọn tẹ́ bá ń bẹ̀ jù, àwọn táwọn yìí náà ni. Ògèdè pé wọ́n bá nínú àkọsílẹ̀ wípé Mósè sì gorí òkè lọ, ó bọ́ bàtà lẹ̀, gbogbo wọn pátá báyìí orí òkè yìí náà ni. Ọlọ́run má jẹ́ ká yíwọ́ lórí àpáta bí àbá ọ̀rọ̀ lọ. Orí àpáta yìí náà ni. Tàbí kẹ́ ẹ bá wọn létí tódò adágún kan bá fi gba ẹ̀yìnkùlé rẹ kọjá báyìí, ọba wọn bẹ̀ ni. Kí ló dé? Kí ló dé? Àwọn tí wọ́n gbẹ́jọ yìí kalẹ̀, ṣé bí wọ́n ṣe ṣeré tí wọ́n fi ṣẹ́kù? Ẹ rí ọmọ 20 years, òun náà máa ṣe wípé gbogbo nǹkan ló ti mọ̀. Ọtí ẹ̀kọ́ ní TikTok yẹn, Ajaora káwò bàrẹ́díà, ọ̀gbẹ́ni sọ̀rọ̀, you are just saying rubbish, ìwọ tó mọ̀ ká tó ń sọ. A problem tá a ní ni wípé ẹ̀mí wà flexible. Ẹni tẹ́mi ẹ̀ wà flexible, tó bá fi láǹfààní tó sọ ohun àwọn kan báyìí àti sọ di wòlíì. Ọmọ tọ̀yìnbó máa ń tìyẹn nísìn, òun náà ti ń ṣe bí wòlíì, ó ti ń gbàdúrà fáwọn èèyàn lórí pé òun náà ń kọrin ẹ̀mí, wọ́n ti ń sọ di wòlíì, wọ́n ti sọ di wòlíì. Mo ní lórí TikTok tó náà ni ọmọ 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 Ọlọ́run lọ ṣe kiri mọ́ ògbà wòlíì tọ̀yìnbó. Ìwọ tó ẹ̀kọ́ kọ́kọ́ láǹfààní láti pray fún iná inú ilé láàrin àwọn parents àti internal pé báwo lọ́lọ́wọ́ ṣe sọ ìwọ náà. Ọlọ́run á gbà mí, ẹ̀yin fáǹsì mi ẹ̀ mọ̀ gbà mí. Mo ti rí not like ó ti ju ẹ̀mẹ́ta lọ, mo kàn ń wò báyìí pé ok, ọ̀dẹ́ èwo nìyẹn? Tó bá yá nísìnyí, òun náà lè níjọ. Ìṣòro ló dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ débẹ̀. Tó o bá ti wá débẹ̀, wọn à nílè lọ mọ́. Ṣe é rí ẹkọ́nọ́mì Nàìjíríà fún rẹ̀, ó kọ́kọ́ fi wá sínú bondage because the economy is not supporting us. Kìí ṣe gbogbo nǹkan láyé àbáyé ẹ̀ fi bàjẹ́. Kò sí bó o ṣe lè wà ní Nàìjíríà yìí tó o lè máa fi 2 million, 3 million ṣiṣẹ́, tó o dẹ̀ fẹ́ máa jẹun ẹ̀mẹ́ta pẹ̀lú ìyàwó àtọmọ, tí bísíǹsì ò ní máa dàbí àgbàná. Kò sí bó o ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe. Ló fi òpá gbàná dẹ̀ làmọ́ àgbàná kọ́. Bẹ́ẹ̀ ṣe ń jẹun nínú iṣẹ́ yẹn, dandan ni kó máa fíro. Ẹkọ́nọ́mì Nàìjíríà gan ó lè yọ ọ̀pọ̀lọpọ̀ ń wèrè. Orí ìrònú ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó sùn, nǹkan kò yọ sí ọ lóru.
Ó sùn. Economy Nàìjíríà gan-an, èmèrè àjẹ́ ni. Ó lè sọ di olórí burúkú lójijì. Ọ̀nà wo ló mi ò ṣeré o. Economy Nàìjíríà ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn ní BP. Economy Nàìjíríà ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn ní BP, nítorí kò sí bíyàwó rẹ ti fẹ́ wá bá ọ yí pé, "Daddy lágbájá, rice wa àmọ̀lérí ṣe ju ẹ̀kan lọ." Ó kọ̀kọ́ lórí bẹ́ẹ̀ ni ó kọ́ ni ẹ kí ló wí? Àyè kọ̀kọ́ lágàrá pé à ìlàjì àpò kan 80,000, ìlàjì àpò 40,000. Ó kọ̀kọ́ tún jókòó jókòó pé oníkíni. We are having internal problem. Ó lójú ẹni tí wọ́n lè yẹ BP ẹ̀ wò Nàìjíríà tí ò ní díẹ̀díẹ̀. Uncle Sikiru Azeez. So gbogbo ẹ̀kọ́ ni wípé ayé ń ṣe wá, ọ̀nà tó wọ́n gbà lọ ló pọ̀. Kò sí bó o ṣe lè máa fi 2 million, 3 million ṣe business Nàìjíríà, ayé ń ṣe ọ́ ní ọ̀padà kọ́ọ̀gùn sí. Ayé ń ṣe ọ́ ni. Project tó o bá rò pé ó fi 1 million ṣe, tó o bẹ̀rẹ̀ tó o yọrí ẹ̀, ayé kankan kọ́ ló ń ṣe ọ́, wọn fọwọ́ aago rẹ sẹ́yìn. Economy Nàìjíríà ló jẹ́ kó wó sá lọ pé ah, àti ẹ̀wọ̀n ṣe project yìí, ah, parí ẹ̀mú kan ń dáwó síbẹ̀ ni. Ṣé ò ti dàgbà ná? Kó dàgbà ná, sìmẹ́ǹtì wọ́n sí ni. Mo fẹ́ ka. They are looking for money, then don't think of tomorrow and have later you see this young 419 wòlíì. Ṣó ti yẹ wàá kàn wò yìí pé ah, a kàn ṣe kínní, à ń ṣe kínní, à ń ṣe kínní, ó ti fẹ́ dàgbà náà, àgbà náà kọ́. Sìmẹ́ǹtì tó ra 7,000 lánàá, tó bá débẹ̀ lọ́la, wọ́n lè ní 8,000. Irin ṣé 9 mm ni wọ́n ń pè fún mi ní 9,000. Mo ní irin ẹyọ kan 9,000. Yeah, 9,000. Wọ́n tún wá ní ó pé méjì, pé èyí tó tún jẹ́ ìmíì 11,000 kìíní kan. Mo ní máa mú 9,000 yẹn, tó bá ti rà dé jẹ́ rí. Kò sí. Ah, kí ló fi ṣeré bí ọmọ ejò yìí? It will surely affect you. Endless man, you are welcome. So ọ̀pọ̀lọpọ̀ látàrí wípé tí ẹ̀mí ò bá tọkàn bá ti balẹ̀, dandan ni kó lálàkàlà, because your heart is not at rest. Ó sùn ní ẹ̀mí yẹn ò sùn. Ohun tó gbé sẹ́mi ni wípé báwo lè fẹ́ ṣe èyí á máa sun 3 seconds nínú mọ́tò, bóyá ọ̀rẹ́ ni driver àbò lọ́bì kan, ó kàn ṣe báyìí, wàá gbádùn ẹ̀gbọ́n ohun tó sùn lórí bẹ́ẹ̀dì lọ. Tẹ́mi yẹn gangan bá sùn, wàá sùn dáadáa. Fóònù arìngè ò ní gbọ́, wọ́n á pè é gan, ò ní mọ̀ pé yàn pè é. Èyàn wọnú room ẹ̀, ò ní mọ̀ bẹ́ẹ̀. Tẹ́mi ò sùn, tó bá ti bá kẹ́kọ̀ọ́ wá sáré fóònù dìde ni. Ẹ̀mí yẹn ò sùn, ojú lásán ló dì. Mo sọ̀rọ̀ kan lọ́sàn-án yìí nígbà tí èmi àtàbúrò mi jáde. Mo ní àkàn ń tanra wa ni, àmọ́ lákọọ́lẹ̀, àkọọ́lẹ̀, àkọọ́lẹ̀, àkọọ́lẹ̀. Gbogbo àwọn tí kidnapper gbé tí wọ́n pa yẹn, tí àkọọ́lẹ̀ wọn náà ni pé tí n bá ti wáyé o, kí kidnapper gbé mi kó yìn mí níbọn pa o. So kí wàá ló dé tí àwọn èèyàn tó wà ní US, Canada tí wọ́n ń gbé bẹ̀, táwọn ò kàkọ́lẹ̀ pé kí wọ́n jí mi gbé o, kí wọ́n jí mi gbé o, kí wọ́n yìn mí níbọn pa o? Àmọ́ tètè ń lọ nǹkan mọ́ kádàrá jù.
Ṣe náà kan mọ́ kádàrá. We accept faith on what is not. Ní Áfíríkà, church àti mọ́ṣáláṣí pọ̀ bí wèrè. Are we developed? Jésù sì ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Àdúrà lásán là ń lò, kò sí gbàgbọ́. Àwọn nǹkan kan wà kò kan àdúrà. Mi ò ní data, mo lólúwa jẹ́ lè login sórí Facebook. Ìwọ tó o bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó yẹ kó o mọ̀ pé mo ti dìré, orí mi ti ń dàrú. Kò sí ohun tó kan Ọlọ́run pẹ̀lú data tèmi lẹ́yìn kí n ra data, kí Mark Zuckerberg rí pé mo ti ní data kó jẹ́ login. Ẹ̀fọn wà nù yàrá, mo wá ní lórúkọ Jésù, bàbá, jẹ́ kí ẹ̀fọn kó lọ. Olúwa, jẹ́ kí ẹ̀fọn kó lọ. Kí ló kan Ọlọ́run pẹ̀lú ẹ̀fọn? Iṣẹ́ ni fleet, kí n fleet. Mi ò bá àmọ́ gbàdúrà lóṣù kan, ẹ̀fọn ó lọ. Egbò ó mú ọ lẹ́sẹ̀, instead kó pe doctor, ó ní Olúwa yà á sí mímọ́. Kí ló kan Olúwa pẹ̀lú yẹn? A wà lọ gbogbo nǹkan máa bẹ́ẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn wọ́n ti mọ̀ pé a nígbàgbọ́ sórí ohun tí wọ́n ń pè ní Ark of Covenant. Wọ́n wàá fi kó wa jọ. Adéyẹmọ Ayọ̀mídé, you are welcome. Wọ́n wàá fi kó wa jọ wípé à àfẹsọdún àpótí ẹ̀rí wa o, àfẹsọdún àpótí ẹ̀rí wa o, gbogbo yóò wá. Mi ò ní òsàpótí ẹ̀rí, but there must be sanitation. Àìsí sanitation yóò láǹfààní, yóò máa kó ọ̀pọ̀lọpọ̀ ẹrẹ̀ yìí wà lára. Mo ń fàkókò yìí pé gbogbo òjò aṣọ ẹ̀mí, àwọn alóore, àwọn ẹ̀rí, wípé ẹ wá àtúnṣe sí gbogbo ohun tí ń jẹ́ ìjọ C&S, káwọn baṣẹ́jẹ́ baṣẹ́jẹ́, àwọn nǹkan tí àwọn baba ńlá yín, àwọn aṣíwájú yín, àwọn olùtọ̀nà yín tí wọ́n jìyà fún, tí wọ́n kójọ, tí wọ́n pè láṣìírí kérúbù, kó má ṣe pé gbogbo ẹ̀ ẹ̀ bà á jẹ́. Orí ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é. Tíṣu ẹni ọ̀bá múni tọwọ́ bepo, kò sí ohun tí ó mú Aláàjì Oríyọmí ní kẹ́ ẹ mọ́ gbá kò tiwa o. Àpótí ẹ̀rí tí wọ́n gbé wọnú mọ́tò láti ibi tí wọ́n ti gbé wá síbẹ̀, ṣáyẹ̀ ò ti mọ̀ pé kò sí kankan láyé ìgbà kan. Ohun tí wọ́n pè lápótí ẹ̀ gbé wọnú mọ́tò, mọ́tò lọ́ọ̀kì ni. Àpótí ẹ̀rí wá ní ohun tí wọ́n ń gbé láti ṣọ́ọ̀ṣì kan tí wọ́n fi gbé dé Àgídìgbò ọ̀fọ́ òfìrùnàgbá. Princess T Ọ̀rẹ́kọ̀yà, you are welcome. So what are we insulating? Láyé ìgbà tí C&S ń jẹ́ C&S, kẹ àwọn tí wọ́n lọ gbé àpótí ẹ̀rí yẹn gan fúnra wọn, àwọn gan ti sọ fún ẹ wípé wọ́n ti pe Oríyọmí ní UK tó wà pé ẹ́ àrígbé. Bó ló ṣe débẹ̀? Wọ́n máa ń da ṣọ́ọ̀bù lórí ni, nítorí ojú tó bá rí ojú ọ̀hún ọmọ ṣẹ́jú bìrìbìrìbìrìbìrì ni. Àwọn àpótí ẹ̀rí dey play. Àwọn àpótí ẹ̀rí tí wọ́n gba kọ́nà rẹ̀ àti ń fún Mósè bọ̀ díẹ̀ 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 ká tó ní kó pa ilé ẹ̀yọ́. Àpótí tí wọ́n pe fọ́níṣọ̀ kan ládùúgbò pé bá ń kàn báyìí, ṣáwọn ọmọ rúgi tí wọ́n fi ń kàn án, ṣáwọn ọmọ iye sáìsì tí wọ́n fi ń kàn án.
Ẹ̀ẹ́rì Ark of Covenant, áńgẹ́lì tó wà ń bẹ̀, ìmí ò ṣe báyìí, ìmí ò ṣe ìyẹ́ báyìí. Àwọn méjèèjì fìyẹ́ kò yẹ báyìí, wọ́n ṣe wájú báyìí. Go and make your research. Yàtọ̀ sáwọn Ark of Covenant dídìrín ìjọ sames, ẹ lọ sanitize gbogbo àwọn kàńdá tí wọ́n lọ ralẹ̀ sórí omi, sétí omi, tí wọ́n lọ ralẹ̀ sórí àpáta, tí wọ́n bà yín lójú jẹ́. Ẹ jẹ́ àmọ́ ẹni tó ní Ark of Covenant gidi. Àpótí ẹ̀rí pọ̀ jù ní stéètì kan ò gbọ́dọ̀ ju mẹ́ta lọ. Ọ̀dọ̀ àwọn àgbààgbà ló máa ń wà. Tí wọ́n bá fẹ́ gbé jáde, gbogbo ìjọ tó wà lù yẹn ó lọ pé wò ni. Ló fi jẹ́ pé òkè Àgẹlú, gbogbo àwọn ọmọ Àgẹlú wọ́n wà wípé a fẹ́ lọ rí i. Bẹ́ẹ̀ náà ni ọ̀nà wà mímọ́, gbogbo wọn ò pé lọ wò pé a fẹ́ lọ wò ó, a fẹ́ lọ bẹ Olódùmarè. Kò ń ṣe gbogbo èyí tó ti wà ní láàrin street méjì síra wọn. Ẹ bàbá kìnínní náà lápótí ẹ̀rí, wòlíì ìjà náà lápótí ẹ̀rí, àpótí dìndìnrín wo. Ẹ lọ sanitize gbogbo wọn, ẹ scrape wọn off. Tẹ́ ẹ bá scrape wọn off, wọ́n máa bọ orúkọ kérúbù jẹ́, wọ́n dẹ̀ máa tarnish àwọn repetition tí wọ́n ń pè ní kérúbù. Àní mo ní bá àwọn irin kan wà sẹ́ẹ̀, irin yẹn àwọn kérúbù ló máa ń lò. Irin wá ibi sliver báyìí, mi ò mórúkọ tó ń pè. Tí ẹ bá lọ sọ́dọ̀ kérúbù, tó bá fi ní ṣé wọ́n ti pray sómi yẹn tán, tó bá fi mú irin yẹn tó bá yín ṣe sí báyìí, àbí wọ́n kó sórí omi báyìí, ìwọ gan fúnra ẹ ó ti mọ̀, nítorí irin yẹn gbà yẹn ó ní special special spirit. Gbogbo àwọn ọmọ 22, 23 tó jáde secondary school, gbogbo wọn ni wọ́n ti ní irin yẹn, wọ́n ti ń rà á, wọ́n ti pe àgbẹ̀dẹ, gbogbo wọn náà ti ní. Ìgbà yẹn àwọn yú àwọn irin yẹn wò ni lọ́dọ̀ àwọn wòlíì àgbàlagbà. Tẹ́ ẹ bá rí, ẹ ti mọ̀ pé ah, confirm ni bàbá yìí. Ó lójú ọmọ táwọn ya rẹ̀ ò gbé dọ́dọ̀ kérúbù. Ṣé ti rí àpótí ẹ̀rí wọn ẹ̀ ń gbé káàkiri? Ẹ wàá rí wọn lórí TikTok yẹn, ẹ wàá rí wọn láwọn mọ̀ sí báyìí, wọ́n rò pé wọ́n ti fún yín lógógóró mu, wọ́n mọ̀ jó báyìí, wọ́n mọ̀ ṣe báyìí, wọ́n tún sáré lọ wájú. Sóun náà ló ń ṣe ń gọ́gọ́gọ́ báyìí. Ló ní wọn tá a fún Mósè wípé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn onídán ló pọ̀ o, ṣùgbọ́n ẹgbà kó tiẹ̀ rí kó lè máa ṣàtọ́nà yín. Ọ̀pá àṣẹ wòlíì, thank you. Ṣùgbọ́n lónìí nǹkan, everything has been bastardized. Ó rí gbogbo yìí tá a sọ yìí, kì í ṣe pé mo fi tàbùkù gbogbo àwọn wòlíì CNS, but àwọn ọmọ tẹ́ ẹ bá rí wípé wọ́n ní olùtọ́ni, ẹ bá wọn sọ yìí tí gbòdodo ọ̀rọ̀. Kí ni wọ́n ń pè láṣẹ wòlíì? Ó níye ọjọ́ tí wòlíì ó fi gbé gba ìtọ́ni lọ́dọ̀ aṣíwájú ẹ̀ tí ó fi máa kó tó di pé lọ dájọ́ lẹ̀. Àwọn ti sìn tó o bá ti lọ ra sùtánà tó lọ ṣọ́ọ̀ṣì, bóyá onílù ní ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, tó bá ti yá nìsín yóò di wòlíì. Àìmọye onílù tó ti di wòlíì. Gbogbo olórin kwaya tó di póun náà ti ń kọrin, tó ti ń kọrin, Uncle Gafari Ṣọlá Rahim, mo kí tóun náà ti ń kọrin, tó bá yá o, òun náà ó di wòlíì. Àwọn alóore tá a mọ̀ wípé ẹ̀mí máa ń tètè wọlé sí wọn lára, tó bá ti yá o, òun náà lòun di wòlíì. Orí ẹ lọ sanitize ẹ. Tẹ́ ẹ bá sanitize ẹ, èyí késekése la ti ń rí kàsàkàsà bọ̀. Ojú tí ọba bá ní kalẹ̀ kò ní tààrọ̀ ṣe pẹ́. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe èyí tá a jọ fìfẹ́ gbọ́, àdúpẹ́. Gbogbo èyí tá a bá sọ tó bá láǹfààní, tó bá gbòdì lára rẹ, fi ṣòsùn kó o fi kunra. Ó rí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Mo sì láǹfààní, mo ń fàkókò yìí rọ gbogbo àwọn adarí ìjọ C&S ní gbogbo orígun pátá, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bá mọ̀ wípé wọn ì tí tó lápótí ẹ̀ yìí, ẹ̀kọ́ ńlẹ̀ kí àpótí ẹ̀ yìí kó lè níyì. Ohun tá a bá fi pamọ́ ní níyì o, kó mọ́ bàa di wípé ohun táwọn bàbá wa jìyà fún yóò pàdé àdéhùn àmúyẹpẹrẹ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.